Pè gbà sọnù lọ́wọ́ wọn o, a ó fẹ́ pèsè wọn wọlé wọn wọgbó lọ. A ó fẹ́ pè gbà sọnù lọ́wọ́ wọn o, a ó fẹ́ pèsè wọn wọlé wọn wọgbó lọ. Àwọn ẹni wèrè tán fẹ́ balú àwa jẹ́, àwọn ẹni wèrè tán fẹ́ balú àwa jẹ́ o, a ó fẹ́ pè gbà sọnù lọ́wọ́ wọn. A ó fẹ́ pè gbà sọnù lọ́wọ́ wọn o, a ó fẹ́ pèsè wọn wọlé wọn wọgbó lọ. A ó fẹ́ pè gbà sọnù lọ́wọ́ wọn o, a ó fẹ́ pèsè wọn wọlé wọn wọgbó lọ. Àwọn ẹni wèrè tán fẹ́ balú àwa jẹ́, àwọn ẹni wèrè tán fẹ́ balú àwa jẹ́ o, a ó fẹ́ pè gbà sọnù lọ́wọ́ wọn.
Ijókíjó níjó asínwín, ìdìkudì lẹ́rù wèrè. Ìran alájàpá kan kì í rójú gbélé. Ọjọ́ tóbìnrin bá fojú kan rò náà ní kànlẹ̀ pa. Gbogbo ẹni tí ń ni wá lára, Olúwa bínú sí wọn. Gbogbo ẹni tí ń gbomijé lójú mẹ̀kúnnù pátá, Olúwa bá wa tẹ̀ wọ́n rí. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ń ni wá lára látara epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́, ìran adẹ́tẹ̀ kan kì í rọ́wọ́ họrí o. Èjìká alugángan kì í tóra wọn, ẹsẹ̀ alùyálù kì í tó lẹ̀, àyílò àyíbọ̀ nípa gẹ́rẹ́dì, wàhálà nípa ẹran ọ̀jẹ́. Ìran àwùsá kì í fojú kan ọmọ ìyá ẹ̀ nígbà kan tí fi bá kú lọ. Gbogbo ìran lálá tó ròkè pátá, ó dájú sáká ilẹ̀ ló ń bọ̀. Gbogbo ẹnikẹ́ni tó dúró lórí pé káàró ní mẹ̀kúnnù ló ń ti rówó tí fi ń bọ́yàwó bọ́mọ, Olúwa, àtọmọ àtaya rẹ̀ náà ni ó fi ṣe pàṣán, fi ṣe pàṣán jìyà láwọn ẹni ọ̀hún lórí. Bí wọ́n bá ti ń bọ́ nínú ogun kan, kí wọ́n mọ̀ bọ́ sínú òmíì ni títí ayé kánrin kéṣe. Ẹ̀fọ́ gbàgbà kọ́ mọ̀ gbáre sọnù lákàtà wọn, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ni kọ́ mọ̀ tẹ̀ wọ́n rí. Bí wọn ò bá ronú pìwàdà, kí wọ́n nu omijé ojú mẹ̀kúnnù nù. À Olúwa, báwa dàgbé sí ayé wọn náà lójú dé. Omijé ojú mẹ̀kúnnù lọ sọ́ọ̀dì àgbàrá ẹ̀jẹ̀ fáwọn tí ń ni wá lára nínú ọ̀dẹ́ wọn. Ojoojúmọ́ kí wọ́n máa kígbe oró nílé wọn, kí wọ́n lè mọ̀ pé bí ó jù bí bá a ti bólówó la ṣe bí mẹ̀kúnnù. Olúwa Olódùmarè ooo, ìwọ ló mọ àwọn ẹni ọ̀hún, àwa ò mọ̀ wọ́n o. Gbogbo èyí tá a fi ránṣẹ́ sí wọn, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, torí pé tímọ́tímọ́ nìwọ àgbò mọ́rí, kọ́sẹ̀kọ́sẹ̀ ní tìlá kọ́sẹ̀. Bẹ́ẹ̀ bá lárọ́ bí tẹ́ ẹ tún lárọ́ pé irọ́ ni, Olúwa yóò balẹ̀ bàgẹ́ sínú ilé wọn náà níbẹ̀. Ìgbà tẹ́ ẹ bá gbáyé ṣe rere, à ń súre fún yín, ire sì ń ṣẹ. Bẹ́ẹ̀ bá wá gbáyé ṣe bí tá a kù yín lépè, dandan ni kó mọ yín lára. Bó ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, bó ṣe gbákejì ni, bó bá ṣàwọn senators, bó ṣàwọn reps, bó ṣàwọn ministers gbogbo, kódà kò bá àjá wọn gómìnà pínlẹ̀, bó bá jó nílé iṣẹ́ àdáni tàbáwọn kan ló kóra wọn jọ, ẹnikẹ́ni tí ì bá jẹ́ tí ń ni wá lára látàrí epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́, ìdákúdá lè wú dá o, ìlùkulù lálùbàrà, ìtakùtà ní gúgúrú ta nínú agbada. A kì í rọ́mọ lẹ́yìn ejò, akọ aláǹgbá kì í sẹ́rùn méjì. Ẹ̀yin òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí lábẹ́ Mr. Joe Ajaero, àsìkò yìí gan la fẹ́ mọ̀ bọ́yá ní èpè àbẹ́ni ìwúre lẹ́yìn náà sì fẹ́ jẹ́ lórí owó epo. Tẹ́ ẹ bá wí nǹkan kan, tẹ́ ẹ bá mọ́wọ́ lẹ́rán bí olúndu, ajẹ́pẹ́yìn náà ti dẹni ègún táyé ọmọ fi gégùn èpè. Ìgbà tẹ́ ẹ bínú daṣẹ́ sílẹ̀ nítorí ẹ̀kúnwó níjọ́sí, ebójú gbogbo wa ló ṣe. Àsìkò ọ̀hún mo kọrin ewì pé nítorí ara yín lẹ̀ ń bínú lé lórí. Àsìkò yìí ọyẹ ẹ jẹ́ kó yé wa bóyá nítorí àwa mẹ̀kúnnù gan lẹ ṣe ń pariwo ẹ gbèjà mẹ̀kúnnù, ẹ bájọba jà lórí owó epo rọ̀bì lórílẹ̀‐èdè. Gbogbo ẹni ọ̀rọ̀ bá kàn kó jáde, gbogbo ẹni tó bá dá lójú gbèjà mẹ̀kúnnù lòún gbè lọ́jọ́kọ́jọ́, ó yẹ kí wọ́n jáde tán fúnjọba pé kí wọ́n dínwó lórí jálá epo. Àmẹ́ni tí ń torí ara rẹ̀ jíṣẹ́ lọ́nà ẹ̀bù, irú wọn ò ní sọ̀rọ̀. Ẹ̀yin ẹ máa kọsẹ́ o, àwa ò lè máa bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́. Ìgbà tó bá yá, kálukú ló máa gbé èkúdà ìdájọ́ mú. Ẹni ó bá yege labẹ́fẹ́lẹ́ ẹ̀dá ó kọjá lórí wọn. Ẹni ó bá jẹ̀bi ọ̀rọ̀, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ rẹ̀ nídàá ó padà sínú àkọ́. Ẹ̀yin.
Ìjọba òṣèlú, ọ̀rọ̀ owó epo rọ̀bì tí ń bẹ nílẹ̀ yìí kò báwọn èèyàn ìlú lára mu. Bí wọ́n bá ń sọ fún yín pẹ́nu aráàlú ń dùn lórí owó epo rọ̀bì ní abẹ̀hún, irọ́ lásán bá ń sá ni. Ara ní àwọn èèyàn ìlú o, ẹ tètè dáwó epo padà sẹ́yìn.